Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ẹ fi mí lẹ̀, mi ò jà. Mo ti sọ fún yín, mo ti ní káwọn èèyàn kó ṣàwà lórí ọwọ́ ẹ̀, mi ò jà. Mo ti sọ fún yín, ṣùgbọ́n ẹ rò pé tó ẹ bá wá bóyá màá sá. Ṣebí mo ti sá, mo sọ fún yín pé mi ò jà, mo ti sá náà ni. Wàá máa wá, wàá máa gbé ọ̀rọ̀ mi, o ò lè ṣe kó o má sọ̀rọ̀ mi lórí program ẹ̀. Kí ló dé? O ò lè ṣe kó o má dárúkọ mi. Ṣáà olórí burúkú, olórí burúkú àgbàtìkúyọ̀ oní container tí ò ní ṣe kíní ọmọ, tí ò ní ṣe kíní ọmọ, tí ò ní ṣe kíní ọmọ, wàá máa sọ ní gbogbo ìgbà, kò ní dá ìyá ẹ, kò ní jèrè ẹ. O máa kánjú kú ni, o máa kánjú kú ni. Àmọ́ ta ló ń bá wí? Òun wá gbogbogbò ṣépè fún mi, ó ní kí n fi ẹ lẹ̀. Èmi ò ní fi ẹ lẹ̀. Èmi ò tó. O rò pé o máa ń rò pé o ní àpótí èṣù, o ò ní àpótí èṣù. Gbàgbé wèrè. Èmi máa kúrú, máa bẹ́ẹ̀ dọ́gba ni, máa kúrú, máa bẹ́ẹ̀ dọ́gba ni. Ojoojúmọ́ làwọn èèyàn ń gbé àwọn ọmọ mi ṣépè bíbá. Wọ́n á ṣépè ṣépè jọ pé mo tẹ̀ identify pẹ̀lú ẹ lásán, èpè náà fi mí ṣẹ́. Tó o bá tiẹ̀ rántí, rántí ọjọ́ kan, rántí gbogbo ìgbà tí wàhálà máa dé tó máa pè mí tí máa máa tẹ̀lé ẹ kiri. O ò rántí yẹn, o ti gbàgbé. O wá subject mi tó bully. Tí gbogbo àwọn bá tiẹ̀ máa wá bully mi, ìwọ ló wá bọ́sà ló ń bully èmi, ò ń bully mi, o tún wá ń bully, o tún láyà, o tún ń bully ọkọ mi tí gbogbo èèyàn ò jọ ẹ́ lójú. Olórí burúkú wèrè, ọkùnrin tó gbé sílé, ọkùnrin tó rà bí ẹrú sílé, tó so mọ́lé, tó so mọ́lẹ̀, tó fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ so mọ́ lọ́wọ́ àti lórí, kò ní dáa fún, kò ní ṣoríire, kò ní bá wọn tẹ́gbẹ́ láyé. Abẹ́ ń ṣí eré ní. Èmi máa sá fún yín, mi ò jẹ́ sá fún yín. Ọmọ akíní mi, mi ò gbọ́dọ̀ ṣojo. Ẹ mọye team tó mi àti wọ́n ti jọ pò lórí bíbá. Mi ò ń kóyàn jà. Wọ́n wú máa mọ̀ pò ní mi máa dúró, máa bá yín pò, máa dúró, máa bẹ́ẹ̀ pò. Ìwọ olórí burúkú, ọmọ òṣì. Àwọn kan máa kan, ẹ má pa o, ẹ má pa o, ẹ mọ ẹyin ẹ kan má pa. Ẹ ṣe sọ fún pé à ohun tó ń ṣe ò bá má ṣe fún ìyọba ńlá. Kò sí èèyàn kan tó lè advice ẹ. Tó bá ti ló yá báyìí, ẹ̀yin náà máa bẹ̀rẹ̀ sí update fẹ́ nìyẹn ni. Ibẹ̀ nínú yín pòde, ibẹ̀ nínú yín pòde. Èmi ò inform ọlọ́pàá. Madam Brown, mi inform ọlọ́pàá, mi inform ọlọ́pàá kẹ̀. Ọlọ́pàá ní Nàìjíríà sìn, tẹ́ ẹ bá inform ọlọ́pàá tó máa rojọ́, máa ṣe at the end of máa ná lọ kọ́, ẹ máa dààmú ara yín lásán ní. At the end of the day, wọ́n á ní ká ẹ jókòó, ká ẹ parí ẹ̀. Ta ló ń bó lórí burúkú parí ìjà? Mo avoid ẹ̀ pa dà fún yín. Mo avoid ẹ̀ pa. Mi ò fẹ́ kí nǹkan báyìí kọ́kọ́ ṣẹlẹ̀. Mo avoid ẹ̀ pa. Ó wá ń wá bí ìgbà tó ó kọrin má pa ni, ó kọrin má pa ni. Wọ́n rú ọ̀rọ̀ mọ́ wọn lẹ́nu ni, wọ́n ò rú ọ̀rọ̀ mọ́ ẹ lẹ́nu. Èmi níwo, mo ní bàbá bàbá ńlá kó àyájọ́ ọ̀rọ̀, mo ní confirm èsì lọ́wọ́. Wàhálà ọ̀rọ̀ tí máa sọ fún ẹ, ọ̀rọ̀ tí kún gbọ́ tẹ́tí ẹ̀ fi ń di máa sọ fún ẹ. Èmi ò ní ìdí kí n bẹ́ẹ̀ ṣe pé ẹ̀yin wá ń wá bí ẹ̀ wá ń wá ẹ̀ wá ní gbogbo ìgbà. Àmọ́ ta lẹ fẹ́ kó láyà jẹ? Ta lẹ fẹ́ kó láyà jẹ? Ta lẹ fẹ́ lé ń bí? Ta lẹ fẹ́ lé lórí social media? Òun wá ń gbogbo ìgbà kan yàn ẹ, ó ń ba ọjà wọn jẹ́. Ọjà ìwò náà bàjẹ́? Ọjà tó gbé lẹ̀dà, ọjà tí wèrè ẹ gbé lẹ̀dà, ọjà tó gbé lẹ̀dà kò ní dá fún ẹ. Gbóhùn tẹ̀mí kó jọ 145 lélẹ̀, 145 pẹ̀lú bóyá jẹ́ 145. Ọmọ ìyá tó ti kó 145 lọ ń bíbà. Èèyàn tó ṣe wà láàsì gan, bóyá ni bóyá bíi 12 or 15 ló kó lọ. Ó mọ iye tí mo ti tànú ẹ̀, 145 máa kà á. Wọ́n sọ fún ẹ pé èmi wá, mo wá kéré nú ayé ni. Ṣé mo kéré ni? Ìwọ fẹ́ káwọn èèyàn máa gbé oríyìn fún ẹ gbogbo ìgbà. Ẹ, ìwọ ló dáa jù, ìwọ ló mọṣẹ́ ṣe jù, ìwọ ló dùn jù, ìwọ ó fẹ́ kán máa ṣe èmi ni. Èmi kò sẹ́ni tó ń jẹ́ èmi ni, Ọlọ́run ló ń jẹ́ èmi ni. Olórí burúkú, ọmọ òṣì, ọmọ rádaràda, olówó kan, ẹnìkan ṣo ṣẹ̀ṣẹ̀ dìde láàrin gbogbo ẹbí ìdílé ìyá àti bàbá ṣe tó ó ṣe dìde. Èmi nù ìdílé bàbá mi, mi ò ní nọ́mbà ìdílé ìyá mi gan. Mi níbo mo ti fẹ́ bára mi mọ nọ́mbà tí máa wọ̀n. Ọmọ òṣì, ọmọ àfìṣẹ́ wọn, ọmọ rádaràda. Tó o bá ń fáwọn èèyàn tó wọn máa hèlì ẹ, ó dẹ lọ kérò ìjọ́nu family ẹ, ó expect èmi máa wá sábẹ́. Kò ní dá fún ìyá ẹ lọ́rùn. Ìyá ẹ kò ní dá fún, ìyá ẹ kò ní dá fún.
Ìyá ẹ tó ṣe, ó ṣẹrú láyé, ó tún lọ ṣẹrú lọ́run ni. Ó ní ìyá ẹ náà ń lò tó fi lọ bá tó ń bá wọn pọn mi lọ́run. Orí ẹ bàjẹ́ dànù. Ọmọ jàtijàti, ọmọ rédèrèdè. Bọ́ síta kó wá fún ọmọ mi ṣépè. Wá fi tún wá máa tún ṣépè fún ọmọ mi, máa ṣépè fọkọ mi. Wàláì, máa fojú ẹ rí, máa bómi ní fiẹ́ lọ́rùn lẹ̀, máa gbọ́ ẹ jìgìjìgì, máa gbọ́ ẹ jìgìjìgì, máa gbà nǹkan dànù lọ́wọ́ ẹ. Wọ́n dẹ̀ ń sọ ò gbọ́. Àwọn wèrè díẹ̀ mú, wọ́n wá ń ṣe kinní kan, ọ̀sọ́ ẹ̀dì nǹkan, ìwọ náà sọ̀rọ̀ ẹ̀dì kinní. Àwọn olórí burúkú kan tó jẹ́ pé ní gbogbo ajọ́ ayé wọn báyìí, wọ́n máa fojú sunkún ọmọ ni. Wọ́n máa pè wọ́n, lá máa sọ̀rọ̀ mi, wọ́n máa sọ̀rọ̀ mi. Èmi ọba lè Elizabeth ni. Tó bá gbé ìgbà tó wà nínú ìṣòro yìí, tó bá gbé síta, ohun tèmi fi àyà rán, tí mo fi ẹ̀yìn tì, tí mo dúró fún ẹ, ohun tí mo ṣe, mi ò tí ì rẹni tó ṣe. Ohun tí mo ṣe, kò sẹ́ni tó ṣe. Ohun tí mo fi ara kó, kò sẹ́ni tó fara kó. Olórí burúkú, àwọn èèyàn, àwọn èèyàn já ìjà tí àwọn èèyàn rédèrèdè. Wọ́n wá kó ẹjọ́, wọ́n wá ń pàtẹ́wọ́ fún ẹ pé kò nìṣó lẹ́fẹ̀ẹ́ mi. Gbogbo yín pátápátá, bó ṣe lẹ̀hùn kẹ́ pọ̀ tó, gbogbo yín báyẹn máa fojú sunkún ni. Ẹ máa jọ káwọ́ jọ pọ̀ báyìí, bá sunkún pọ̀ ni. Àdàbí tí n bá dìsáàfù nǹkan tẹ́ ń ṣe fún mi, kò ní dá fún yín. Mo ti sọ fún ẹ, jẹ́ ń lọ jẹ́jẹ́ mi, ẹ jẹ́ máa ṣe tèmi. Mi ò bá yín wá, mi ò rí tí yín rò. Ẹ̀yin náà wá tún wá ń sọ, mo tún wá gbó lórí burúkú kan níbi tó gé sí náà sọ pé ẹ a máa wá fọ́kọ, a máa wá fún léraléra ni. Ẹ má bọ̀ wá, ẹ má bọ̀ wá. Wàláì, ẹni tẹ́ ẹ lẹ́yìn gbèjà máa mẹ́sọ̀ pò, máa mẹ́sọ̀ pò. Wàláì, á fẹ́ pokùnso. Tẹ́ ẹ bá ṣe ń wá, máa wá fún, máa wá fọkọ ẹ̀. Wàláì, máa mẹ́sọ̀ pò fẹ́ pokùnso, máa dírèèni ẹ̀jẹ̀ ara ẹ̀. Kò ní dáa fún yín, ẹ̀yin olórí burúkú dédé, ẹ̀yin wèrè dédé yìí, ẹ̀yin èèyàn rádaràda yìí. Èmi máa sá fún yín. Ọmọ tẹ́ ẹ̀ súnmọ́ yẹn kò ní ṣoríire, kò ní jèrè. Gbogbo ohun tó rò sáwọn ọmọ mi báyìí, ó máa jẹ́, ó máa dàbí gbogbo àwọn ọmọ ẹ̀ ní. Ṣé èrò èmi wá sá? Mo kéré inú ayé, èmi á sá fún yín. Àwọn aṣọ tẹ̀ ń wò, 145, ó rè 145. Kí ni mo wá ṣe? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ lórí social media? Kí n rí ọjà, kí n rọra tà níwọ̀nba tèmi, kí n dẹ̀rọ agbowó. Mo wá di ẹ olórí burúkú orin kinní kan, olórí burúkú, àṣọn onílara, àṣọn onílara. Ìwọ tó yẹ kó o jẹ́wọ́ àrùn tó ń ṣe ẹ́, ká mọ ibi tá a máa dáṣọ rú ẹ ń bẹ̀. Ìwọ tó yẹ kó o sọ̀rọ̀, kó o láwùn, kó o jẹ́wọ́ àrùn, èmi ló fẹ́ máa fi kinní bá sọ̀rọ̀. Èmi tó jẹ́ pé ọmọ ọ̀rọ̀, ó mọ arúgbó ló tọ́ mi, ọmọ ọ̀rọ̀ ni. Bó béèyàn ṣe báyìí, gbogbo ọ̀rọ̀, gbogbo body language èèyàn ni mo get, máa ń get àwọn èèyàn gan. Torí ẹ̀ ló ṣe ṣòro káwọn èèyàn tó rí mi mú. Ẹ rí mi mú tì. Mi ò dẹ̀ ń kọjá ìyá ara mi, mi ò ń kọjá ìyá ara mi, máa ń dúró, máa ń dúró tán ni. Ẹ̀yin èèyàn rádaràda yìí, ẹ̀yin wèrè, ẹ̀yin olórí burúkú, ẹ má dárúkọ àwọn èèyàn lórí platform mi. Gbogbo àwọn wèrè yẹn, mi tí ẹ fẹ́ máa gbórúkọ àwọn olórí burúkú kan bí. Mi ò fẹ́ gbórúkọ àwọn olórí burúkú kan bí. Ta làwọn? Ta ló ń bá àwọn olórí burúkú ẹ̀dá ṣe? Àwọn ta ni? Láti bo síbo? Ta ló ń bá àwọn olórí burúkú? Àwọn wo nìyẹn? Ta ni wọ́n? Ẹ má sọ, ẹ má tẹ̀ má dárúkọ anybody. Àwọn olórí burúkú ni gbogbo àwọn míì ní èèyàn kan ní wọ́n ìwà ẹ̀mí ni wọ́n bá sọ̀rọ̀. They are not my sí, wọn ò wọ́ ọtí mi. Mo mẹni tí mo tó, mo mẹni tí mo jù lọ lórí social media yìí. Mo mẹni tí mo tó, mo mẹni tí mo jù lọ. Mo mọ set mi. Oníkálukú ló mọ àwọn tiẹ̀, ló mọ set ẹ̀. Mo mọ bí mo ṣe wà, mo mọ set mi. Oníkálukú ló mọ talk, ló mọ wọ́ tiẹ̀. Èmi àti tàǹtà ló fẹ́, ta ló ń dó ta àbò lórí burúkú àwọn ta ni àwọn yẹn láti bo síbo? Tí n bá ṣe irú ẹ̀gbọ́n yẹ kẹ́ máa wò pa màdámù ẹ ti ìyẹn ló yẹ ká irú ọmọ olórí burúkú jálajàla tó lọ mọ́kọ lẹ́rú sílé ilé mi bá wí. Èmi àti ẹ̀ lájọ lọ́rọ̀. Ṣe mọ̀ kò lóun ó lè ra gbogbo family mi pa jẹ. Àwọn ọmọ ìyá ẹ̀ tí ò ṣoríire, tó lọ́ ọmọ ìyá wọn ò ṣoríire, àwọn ọmọ ìyá ẹ̀ ṣoríire náà nìyẹn. Ìyá ẹ̀ bá wọn ṣoríire láyé, ìyá ẹ̀ bá wọn ṣoríire. Ìyá ẹ̀ tó bá ń pa bíamọ láyé, ìyá ẹ̀ gbọ́dọ̀ yọjú. Ìyá ẹ̀ ń ṣàbíamọ náà. Ẹ mọ àwọn tó ń pè lábíamọ ni. Abíamọ lobìnrin tó bá tọ́jú ọmọ. Abíamọ, obìnrin tó tọ́jú ọmọ, obìnrin tó rán ọmọ lọ school, obìnrin tó náwó lórí ọmọ, obìnrin tó gbàdúrà lórí ọmọ, obìnrin tí àdúrà ẹ̀ gbà lórí àwọn ọmọ ẹ̀. Kì í ṣe ìyá ẹ̀. Ìyá àdúrà yẹ ò gbàlẹ́ ẹ lórí. Ìyá ẹ kúkú, ó kúkú gífà ni, ó kú dànù, ó kú bí ẹdìyẹ ni, bí tí mọ́tò ò bá lọ ẹdìyẹ mọ́lẹ̀.
Àbí ìyá ẹ̀ tó yín lọ́rùn pa, tó o mú ọmọ rí odó tó fi sánmọ, tó sánmọ ìyá ẹ̀ lórí? Ìwọ tó o mú oró odó, oró odó ló fi lù ìyá ẹ̀ pa. Ọmọ òfò, ọmọ rádaràda, ọmọ àìjírí, olóbùkún, ọmọ rádaràda. Irọ́ ló gbé dání, irọ́ pa mi lórí, irọ́ dùn mọ́ mi, irọ́ ni mo fi ń ṣaṣọ òbora, irọ́, irọ́ láyé mi, irọ́ kò ní dá fún ẹ. Máa bọ̀ wá, máa dúró tì ẹ́, èmi máa dúró tì ẹ́, mi ò gbó, mo wà bí pẹ̀lú ẹ. Ọlọ́run ò ní bá mi pínre fún ẹ. Èmi tí mo avoid gbogbo yín tó nà, ṣé mi ò avoid ẹ tó ni? Èmi ń wá yín ni. Àwọn ta ló ń kérò jà? Mo fẹ́ ṣènáwó sí kí n ṣe máa wé èèyàn tó máa bá mi jókòó. Mo fẹ́ pè ṣe ìnáwó, àìmọye àwọn èèyàn pàtàkì pàtàkì tó yí mi ká. Ìwọ olórí burúkú olòṣì tó lé èèyàn gidi lára yìí, àwọn èèyàn gidi kan kò sí lára ẹ̀. Olórí burúkú oní pákéjì, pákéjì náà ni, pákéjì náà ni. Àní bó lórí burúkú ẹ̀, àní ẹjẹ̀ tẹ̀ pa yín lẹ́rìn ló wá bá níjọ́ tó lóun fẹ́ ṣorí burúkú, wèrè, olòṣì, wèrè olóhùn. Mo tiẹ̀ wá gbọ́ tó ń sọ ìjọ lèmi kàn wò báyìí, mo ní kí ló ń ṣe lé, kí ló ń ṣe lé lóní? Ṣé ó dé oriental rí ni? Ọ̀rẹ́ ẹ̀ tó fi ṣe ọ̀tá kòríkòsùn nísìn, tó jọ̀tá ẹ̀ kòríkòsùn, òbí léèrè ọdún tó ṣe bẹ́ẹ̀ dé òòrè mi àtọkọ mi ní oriental. Wọn sọ iye àwọn tí mo kó wá bá lórí oriental, orí ẹ̀ bàjẹ́. Wọn sọ iye àwọn tí mo kó wá bá lórí oriental. Wọn sọ iye àwọn tí mo kó wá bá. Ọmọ bàbá mi tó jẹ́ footballer, last born wa, ó sọ iye àwọn tó kó wá bá. Orí ẹ̀ bàjẹ́, olórí burúkú, olóṣì, ọmọ rádaràdà. Èmi wà náà tó ṣe máa fọ́jú ìwé ọ̀nà fún, èmi wà náà tó ṣe máa mú kiri bóyá náà dórí ẹ̀ńtà. Èmi jọ ìyá ẹ̀, èmi jọ ìyá ẹ̀ tí ìyá ẹ̀ tó jẹ́ pé inú oko ló kú sí, inú oko nìyá ẹ̀ kú sí. Èmi jọ ìyá ẹ̀, ìyá ẹ̀ tí ìyá ẹ̀ wọ plane rí, èmi sì wọ plane, ìyá tèmi tún wọ plane. Ìyá aeroplane ó dá bí ìyá ẹ̀ ṣe ń ṣe nìyẹn. Tó bá rí plane báyìí, á ṣe báyìí ní èké aeroplane ó dàbọ̀. Wèrè, wèrè ń ré wọ̀n lẹ, lórí burúkú, olòṣì. Yẹ ṣìṣẹ́ kú ni, ó ṣìṣẹ́ kú ni. Ìyá ẹ̀ tó á jẹ gbúre kò rẹ̀ràn jẹ́, á ṣebẹ̀ kò ní kò ra tá fi ṣebẹ̀. Orí ẹ̀ bàjẹ́ dànù. Èmi wà ní ẹni tó máa bú tó máa lọ. Mo wà ní ẹni tó máa bú tó máa lọ. Mo jẹ́rìí ara mi. Tó o bá bú mi, tó o bá bú mi, tó bá dùn mí, wàláì, mo fọlọ́n búra, máa pokùnso. Ìwọ lè bú mi kó o lọ, ìwọ ló máa bú. Wàláì, máa make sure pé máa drain ẹ wá wọ depression, máa drain ayé ẹ wá wọ depression. Kò ní dáa fún yàrá ìyá ẹ. Ìyá ẹ tó jẹ́ pé ó kú sínú ìṣẹ́ ni. Ọmọ òṣì, ọmọ rádaràda. Fine fine girl for rufe, fine girl for rufe, no tata for yanyan. Adáǹtà má dánlé, olórí burúkú, olóṣì. A wá gbé wíìgì olórí burúkú kan sórí lọ́dún náà lọ, a ṣe gbogbo ẹ̀, a máa sáré kiri, a máa gbọ̀n kiri, ẹ̀gbọ̀n rìrì láti ilẹ̀ ló ti mọ́ lára. Olóṣì, aláfọwọ́rá, jagunmẹ́ ó lè jagunmẹ́ ó lè, olórí burúkú, olóṣì. Àjọkọ̀gbé, àjọ ọmọgbé, ọmọ ọlọ́mọ ló kúnnú ilé ẹ̀. Ó jí gbogbo àwọn ọmọ ọlọ́mọ ni, ó fún ọmọ ọlọ́mọ ṣẹrú. Ọmọ òṣì, ọmọ rádaràda. Ọlọ́run ní bá mi fire fún ẹ. Àwọn ta ló ń bá wí? Máa dúró tiẹ̀, èmi máa dúró tiẹ̀. Ẹ má bọ̀ wá, ẹ má bọ̀ wá. Aṣọ yìí 145. Ẹ má bọ̀ wá, 145. Ó máa bú mi, ó máa lọ. Wàá bú mi, wàá lọ. Tó bá mẹni tó tọ́ mi, yá bá mi tó bó bá béèyàn kan bá jà báyìí, kéèyàn bẹ́ẹ̀ jà kó wá ké wálé, á lu àfẹ́ lu ìpa, á ní padà sàn kó lọ tún jà yẹn jà, á ní padà sàn kó lọ tí lọ bèè lọ́gbọ́n méjì mi wá láì kò sẹ́ nílùú mi wá lérí. Àlùpa, àlùfọ́ lójú, àlùfọ́ lójú, àlùpa lọ béèrè wá ní láti fa bó ṣọkùnrin ni màá dúró tì. Àlùpa, àlùfọ́ lójú, orí ẹ bàjẹ́. Mi wà náà tó máa sọ̀rọ̀ sí tó máa lọ, ó máa sọ̀rọ̀ sí mo máa lọ. Ẹ wá gbé ọkọ olórí burúkú. Brocade ni ó jàre, brocade kò ní ìdí iṣẹ́ tẹ́lọ̀, brocade ńlá ni òun rè. Ọkọ̀ dání, ọkọ̀ ẹ̀ tó jẹ́ pé wàá máa kó gbogbo ẹ̀ sọ̀wọ́ báyìí. Igbákejì iṣẹ́ ẹ̀kẹ́ mi wá wòdì yóò bá jẹ́ pórí ẹ ti bàjẹ́, ẹ̀dọ́nú òróró ẹ ó ti lọ́ mọ́ra wọn. Tí yóò bá jẹ́ bẹ́ẹ̀, wọ́n á kọ́ ilé èèyàn kọ́kọ́ lé àlè oríṣiríṣi kọ́lé olórí burúkú wá sí síbẹ̀. Ó gbọ́dọ̀ kù síbẹ̀ yẹn. Wọ́n máa gbóku ẹ̀ àti ojú wíńdò náà máa gbóku ẹ̀ gbà.
Ojú tán bá gbókù ẹ̀ straight síta, ó lè dọ́run. Tán bá ti gbókù ẹ̀ straight, ojú wọ́n bá fi kú sínú ilé yẹn, ojú window náà máa gbókù ẹ̀ gbà. Lórí burúkú wọn pé bẹ́ẹ̀ yẹn matrimony, ìwọ náà ń ṣe matrimony, ìwọ náà ń ṣe olórí ilé ń bẹ̀ yẹn, ilé tó mọ ìpínlẹ̀ olóbùkún olóṣì ẹni játijáti. Obìnrin fi gbogbo ayé ẹ̀, ó ta gbogbo ayé ẹ̀, ó ta gbogbo àǹfààní ayé ẹ̀, ó ta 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 ta, ó dẹni bu egbò sẹ̀sẹ̀, ó di egbò, ó de elégbò, ó dọ̀ṣọ́ elégbò. Ẹni gbé ẹ sílé, ó dọ̀ṣọ́ elégbò. Olóbùkún olóṣì, àtẹnujẹ ló fẹ́ pa ẹ́, àtẹnujẹ ló fẹ́ pa ẹ́. Ẹ gbà wá lọ́wọ́ jìgòlò. Alátẹnujẹ, àtẹnujẹ ló fẹ́ pa ẹ́, àtẹnujẹ obìnrin ló pa ẹ́. Lórí burúkú olòṣì alátẹnujẹ. Ẹni bá ti like oúnjẹ jù, báyìí ẹ̀ ṣe máa ń rí nìyẹn. Ó jẹun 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 jẹun, ó jẹun kọjá kádàrà, ó gbàgbé kádàrà ẹ̀ sílé. Ó jẹun jẹun, ó tún jẹ ọjọ́ iwájú àwọn ọmọ ẹ̀ mú oúnjẹ. Wọ́n wá kó àwọn ọmọ ẹ̀, wọ́n kó wa àtàwọn ọmọ kó yín lẹ́rú. Olórí burúkú, ó wá ń sọ fáwọn àyíké kò sí ohun tó lè fi paint wèrè dáadáa lójú wa ń bí. Olórí burúkú ni olórí burúkú máa jẹ́, wèrè ni wèrè máa jẹ́. Àwọn ló máa support ẹ̀. Àwọn obìnrin ẹgbẹ́ ètò ìjọ kọ gbé á support ẹ̀. Àwọn tó ń fòògùn dọkọ mọ́lẹ̀, wọ́n á support ẹ̀. Àwọn ìka abiyamọ tó jẹ́ pé bọ́n ṣe wà yẹn, bí ìkọ́pa ọmọ orogún wọn, oògùn àwọn olóògùn, àwọn tó wà diabolic bíi tiẹ̀, wọ́n á tẹ̀lé lẹ́yìn. Èmi mọ̀ pa àlè last, torí pé mo ti mọ̀ náà tí mo kàn máa ń wò ní pé irú wàhálà wo lélẹ̀, irú kí lélẹ̀, olórí burúkú olòṣì ọmọ. Jẹ́ bá a mú mi tútù wá. Èmi ló fẹ́ bú, ó lè bú èmi kó lọ. Ó mọ̀ mí ní Làtífá, Làtífá, Làtífá. Èmi lòun, èmi lẹ́ ń ṣe ẹ olóríburúkú ẹ Làtífá onílára lọ́sí onílára. Bò máa fi láti onílára wọ̀nyí, máa jẹ́ kẹ́ ẹ̀ mọ̀ tí mo tán pè láti onílára, máa fi láti ìkà wọ̀nyí. Èmi máa jẹ́ kẹ́ ẹ̀ mọ̀ tán pè ní láti o. Gbogbo yín ẹ̀fẹ́ ẹ̀ là. Ọmọ olórí burúkú ẹlẹ́sẹ̀ bíi ìtẹ̀ ẹ̀fọn yẹn, ọmọ ẹlẹ́sẹ̀ bíi ìtẹ̀ ẹ̀fọn yẹn, ẹlẹ́nu ń rùn, á sọ̀rọ̀ ẹnu àbùtì, á sọ̀rọ̀ ẹnu àbùtì, ẹlẹ́nu ń rùn, onídọ̀tí yẹn. Wọ́n tẹ̀ gẹ̀ẹ́ni tí mi ò rí, mo wò báyìí tó kí ló dé tó báyìí ẹni kìjẹ́ ṣé jáde ní títí títí lórí burúkú sáré jáde láì wọ pátá, elérò lábẹ́, onídọ̀tí, olóòórùn, ẹnu ń rù sí gbogbo ẹrù tì ní ọmọ rádaràda rédèrèdè. Àwọn ta ló ń bá wí bí? Èmi ò fi bẹ́ẹ̀ gbádùn tààràtààrà. Ó mọ̀ ni omi síbí fún mi kí ọkàn mi tún kó wálẹ̀ díẹ̀. No toothpick bá wo toothpick sanra, ẹlẹ́sẹ̀ ẹlẹ́sẹ̀ rẹ̀ dàbí ta, ó dàbí tẹ̀fún. Omi lè tutù rárá, omi lè ó tutù rárá. Èmi Làtífà, èmi Làtífà tó àṣà rẹ̀, ṣé èrò pé yìí sì ni? Ẹ fẹ́ máa ẹ́ńtà mi, ẹ fẹ́ máa fi à ó ti rò pé bóyá mi ní sọ̀rọ̀ àbúté bọ̀dá Àdìsá, ẹ fẹ́ máa bọ̀dá Àdìsá ẹ́ńtà mi. Bọ̀dá Àdìsá tí wọ́n ń bú ní gbogbo ìgbà, ọkọ mi, ṣé ọmọ ìtọ́kọ mi ṣẹ́ tó ná ní pátí ẹ̀? Bọ̀dá Àdìsá, bọ̀dá Àdìsá, ọkọ tèmi ni bọ̀dá Àdìsá ló fẹ́ máa fi compare ọkọ ẹ̀ onílé oní audio house nínú ṣe yẹ yìí lẹ́tí gbòmí àdìsí nínú àtúkọ́ra àtúkọ́lé àtúkọ́lé nínú ṣe wà yìí. Ìwà àkọlé ànírí lórí social media. Tó bá ti ẹ̀jẹ̀ torí wèrè tó ń gbé kiri, ẹ̀wà àkọlé àní á ti ṣó ẹ̀, á ti fi lá gbogbo wa lójú, á ti wá pẹ́pẹ́ wá ń bí pé ṣe rí o. Ilé táwọn kan rí ní audio house, gbélé ẹ̀ síta kárí Gbélé ẹ síta kárì, àbí ṣé bóyá nítorí pé káwọn kankan má wàá jogún ẹ already. Ìwọ tó wà lọ́ndà Àgbékẹ́ Àdé yẹn, ìwọ lẹ́mìí oní ìyẹ́ is born failure, àbí oní ìyẹ́ ẹ born failure? Ṣebí nǹkan tó kọ ní ìsìn yẹn, bí ìyẹ́ èmi kọ́ ló ń bá wí, ìyẹ́ ẹ ló ń bá wí, ìyá ẹni born failure. Olòṣì, ó ṣe gbójú jáde kó wá bá mi ń bí. Mo ti block wèrè. Ìwọ pé wọ́n ní ìyá ẹ born failure. Bí ìyá ẹ bá jèrè ẹ tí wọ́n ṣe dáadáa láyé, ọpọlọ ẹ ò ní lọ́pọ̀ kọpọlọ ẹ, ọpọlọ ẹ ó ti lọ́pọ̀ mọ́ ìfun, ó wá já mọ́ òró ẹ. Òun ló fi most of ẹ̀yin tẹ̀ ń gbọ́ pọpọlọ ń ṣe rí ni, ó ti já pọ̀ mọ́ ìfun, ó lọ́pọ̀ mọ́ òróró. So thinking faculty yín ó ti short. Thinking faculty yín ò bá short, ọmọ olórí burúkú àgbàkú ọmọ yẹn, ó yẹ, ṣó yẹ kó sọ̀rọ̀ sí mi? Ṣó yẹ kó bú àwọn ọmọ mi? Ṣó yẹ kó ṣépè fún àwọn ọmọ mi lórí pé májà mi ìsọjú májà lọ? Ibẹ̀ ni mo ti di blackmailer, ibẹ̀ náà ti rán mi wá, wọ́n rán mi wá ní àjọ ń ṣiṣẹ́. Àbíṣe bí tí mo ti dà nìyẹn? Kò ní dáa fún gbogbo yẹn ní jèrè. Tó bá ku ènìkan lákẹ́ jèrè ayé yín, ọ̀run á ṣí yín nídìí. Ẹ̀yin olórí burúkú olòṣì, ẹ̀yin ìka ẹ̀dá, tẹ́ ẹ̀ bá jẹ́ ká ẹ̀dá, ẹ máa róòtọ́ ńlẹ̀ ẹ̀ nílé sọ. Ṣé ẹ mọ iye àwọn tí mo block? Ẹ mọ iye àwọn tí mo bájà lórí pé kánkàn sọ pé àmà ẹlòmíì, ọ̀rẹ́ mi, àwọn ọ̀rẹ́ mi, àwọn tó súnmọ́ mi, tí mo kàn ń bá gbogbo èèyàn jà kiri, tí mo kàn ń bá gbogbo èèyàn jà kiri, olórí burúkú yín. Mo wá sọ fún yín pé mi ò ṣe mọ́, mo ti dá dúró mi gẹ́gẹ́. Ẹ̀yin olórí, ó wá ń ta yín lára, ó ń jó yín, ó wá ń jó yín. Kò sí owó kan tẹ́ ẹ lè pẹ́ kó 10 million wá sí. Àní 10 million, mo fi Kristi búra, mi ò jẹ́ gbà lọ́wọ́, mi ì jẹ́ gbà báyìí. Kọ́ ní ká fi parí ìjà, kí kálukú kájọ ṣe. Wàláì, mi ì jẹ́ gbà, mi ò rí ẹni tó lè bá wa parí ẹ̀. Omi ìtutù gba àwẹ̀ yẹn ti ń gbò mí. Èmi ò rẹ́ni tó lè parí ẹ̀, kò sẹ́ni tó lè bá wa parí ẹ̀, kò sí ń tẹ̀ lè sọ. Torí tó bá yẹ pé gẹ́gẹ́ èèyàn ni èèyàn kan tiẹ̀ dúró kó o má bá mi sọ̀rọ̀, kí kálukú lọ́nà ẹ̀, ìbá dá. Ó wá ní àyà, wà tún dárúkọ mi, wà tún dárúkọ mi, wà dárúkọ mi délẹ̀, wà tún sọ súná mi, wà tún pe ọkọ mi, wà tún gbé fọ́tò àwọn ọmọ mi. Ah, o tún ń ṣe ìpè, o tún ń ṣe. Ah, mo ní gbogbo yín ò ní jèrè ọmọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe àmì lọ́ndà ibi tí wọ́n ti ṣépè fún àwọn ọmọ mi, gbogbo yín pátá ẹ̀ ní jèrè ọmọ. Tẹ́ ẹ bá ti ń jèrè ọmọ báyìí, gbogbo ọmọ yẹn, ẹ máa máa rí ìbànújẹ́ lórí ọmọ ni. Àdàbí tí n bá deserve tẹ́ ẹ ń ṣe sí mi. Mo tún dúró àti òwá, ó máa change, ó máa change, ó wá sọ di daily daily tonic. Èmi ò bá fiẹ́lẹ̀ kó máa fa àwọn ọmọ mi rè. Tọ́ bá ní kí ló dé, kọ́ ni wọ́n ní mọ́gàjìyà, kọ́ ni ìwọ ló kó wa jọ sí Nàìjíríà. Kò ní dáa fún gbogbo àwọn alátìlẹyìn yẹn, kò ní dáa fún gbogbo àwọn alátìlẹyìn yẹn. Gbogbo ẹnikẹ́ni tó bá ń tì ẹ́ lẹ́yìn, lágbára Ọlọ́run, wọ́n máa kánjú kú ni. Wọ́n máa pín ire wọn, wá fi ṣe àpínlẹ̀ fẹ́ lómi ni. Tó bá ti ń dáa fún ọ, kò tún dáa fún wọn mọ́. Ọ̀nà gbogbo ti bẹ̀rẹ̀ sí ṣókùnkùn, gbogbo yín ẹ̀ ní ṣoríire. Ẹ rò pé mo kéré nu ayé. Ẹ má bọ̀ wá ibikíbi tá a bá lọ Nàìjíríà, mo ready àti tẹ̀lé yín lẹ́yìn. Máa kúrú, màá bá yín dọ́gba. Tó bá ṣe ẹjọ́ ni màá bá yín ṣe. Tó bá jówó lẹ fẹ́ náà, màá bá yín ná. Tó bá jẹ́ èèyàn lẹ́mọ̀, màá bá yín tẹ̀. Kò ní dá fún gbogbo yín papọ̀. Èmi la wá ń ṣe lójoojúmọ́. Ó wá ń wá, ó wá ń wá sínú, ó tún wá, ó tún wá, ó tún wá. Ó expect mi pé màá fi ẹlẹ̀ mí ní fi ẹlẹ̀. Kò ní dáa fún lórí burúkú dọ̀dọ̀ yọ ọkọ tó gbé sílé. Ọkùnrin tí ò yẹ kéèyàn máa fi tọrọ fọkùnrin, ọkùnrin tó yẹ kó kú dànù. Mo fún ẹ ní space tó nà, mo sá fún ẹ tó, mo fi àyè yẹn lẹ̀ gan.
Mo kàn ń wóra mi nípa kí ló dé, kí la gbé, kí la jù. Kí la gbé, kí la jù? Wọ́n máa wá lójoojúmọ́, ó dẹ̀ ń wá, ó dẹ̀ ń ṣépè, ó dẹ̀ ń wá, ó dẹ̀ ń ṣépè. Ó máa change, ó máa àwọn ọmọ mi, àwọn ọmọ tèmi tí mo bí, ó wá tún ní confidence, wá tún gbé fọ́tò àwọn ọmọ mi síbẹ̀, wá tún gbé fọ́tò ọkọ mi síbẹ̀. Kò ní dáa fún ọkọ lórí burúkú tó gbé sílé yẹn, ọkọ tí ò rí ẹ bá sọ̀rọ̀, tí ò lè control ẹ pẹ̀lú gbogbo àwọn tó ń tì ẹ́ lẹ́yìn yẹn. Gbogbo wọn ò ní ṣoríire, gbogbo wọn máa kánjú kú ni, wọ́n máa ṣàgbákò, wọ́n á ṣàgbákò lójijì, àwọn ọmọ máa kó àgbákò. Òun wá, òun wá fún mi, òun wá fún ọmọ mi ní gbogbo ìgbà. Ṣòro pé ó try, ó mọ̀ ṣe nìyẹn. Àwọn yẹn ń gbàdọ́ yá wá funfun jẹ, àbí ṣebí nǹkan tó ń sọ fún ẹ ní inú wọn náà dùn. Àtijọ́ bẹ̀rẹ̀, èmi àti ẹ tijọ́ ewé àtijọ́ wà lórí ring. Èmi ò ní fi ẹ́ lẹ̀. Ó gbọ́ àbò òdà, èmi ò ní fi ẹ́ lẹ̀. Wàláì, wàhálà rọ̀ mí lọ́rùn gidi, wàhálà rọ̀ mí lọ́rùn gidi. Èmi ò ń kó yànjá o. Wàhálà rọ̀ mí lọ́rùn gidi. Tí n bá ń wò, tí n bá kàn ń wò, kàn ń wò ni. Olórí burúkú àwọn ẹ̀dá kẹ́nìkan sọ eléyìí sí yá àjọṣá. Ìwọ tó o sọ yẹn, bí aláyé ṣe ń jẹ́ ayé, òtún jẹ́ èèyàn mọ́. Ìyá àjọ ló máa sinmi lọ́mọ. Tẹ́mi bá dàgbà, ìyá àjọ àwa òun ló máa wá fi sinmi. Ìyá àjọ ni nígbà tẹ́ bá ti fi èpè, tẹ́ ẹ ti fi dírẹ́sì ayé àwọn ọmọ ọlọ́mọ, ìyá àjọ yẹn náà ló máa wá sinmi. Kò ní dáa fún yín. Abẹ́ ń ṣi èrè, ta ló ń bá yín lé ipò ayé? Àwọn ọmọ tèmi nípò tèmi, àwọn ilé ọlá mi, àwọn gangan ọmọ tèmi ní tèmi. Mi ò bá èèyàn dùn kankan, èmi ò ń bá èèyàn ṣe nǹkan kan. So èmi á máa ṣe ya, màá máa ṣe oyè ayé kan lè lé mi somebody, àbí kẹ́ ẹ̀ lé mi dànù, kí gbogbo everybody lé mi dànù, kán lé mi gọ́nù ṣọ́ọ̀ṣì kankan ni máa wà ṣọ́ọ̀ṣì mi, káwọn ọmọ mi kí kankan máa ṣe àwọn ọmọ mi. Àlàáfíà ni. Ẹni bá lè dúró, tó bá lè gbarú ẹ̀, ẹni bá lè gbarú ẹ̀, ẹ bọ́ sà, ẹ bọ́ sà, tẹ́ ẹ bá lè gbarú ẹ̀. Olórí burúkú, ọmọ òṣì, ọmọ rádaràda, ọmọ tẹ́.